Kí lorúkọ rẹ? Sọ̀rọ̀ òkè, máa fọ́ etí ẹ. Kí lorúkọ rẹ? Ta ló gbọ́ Haúsá kó sọ̀rọ̀ sí?
An ce ka sa masu sunanka. Yaro. Yaro.
Kí ló mú tó ń pa àwọn èèyàn?
Yaro ne. Wọ́n ní yaro.
Kí ló ṣe fún un? Mo fọ́ dànù ni. Ojú àwọn àkàrẹ́ o. Ọ̀yà, orúkọ rẹ?
Umaru.
Umaru kíni?
Umaru. Sálà. Anda. Lọ́sùnàkì.
Ṣé wọn lọ́ọ̀ ti sọ́kọ wọn? Ẹ̀bà ẹ̀yin náà ní lọ láì jìyà. Wọ́n pa ní Bàkú bọ́dẹ̀ wálé.
Àwọn Fúlàní tó pa pásítọ̀ ní Gẹ́gẹ́rẹ́ o, ojú wọn lẹ̀ ń rí yìí o, ojú àwọn ọ̀daràn.
Àwọn pààyàn-pààyàn.
Kidnapper. Àwọn kìíní gbọ́ Yorùbá, wọ́n ń pèsè jẹ́. Kí lorúkọ rẹ? Sọ̀rọ̀ dúró. Kí lorúkọ rẹ?
Sule.
Súlè. Súlè kíni?
Elias.
O gbọ́ Yorùbá?
Elias.
O gbọ́ Yorùbá? Ibo ni gàyín wà? Ẹ́ sọ̀rọ̀ òkè, níbo? Ta ló fún yín láyè níbẹ̀?
Àwa ti pẹ́ ń bẹ̀.
Ẹ ti pẹ́ ń bẹ̀. Kí ló mú yín pààyàn lónìí?
Wàlá kọ́dà èmi náà ìmá ìdá màlúù.
Ta làwọn ẹni yìí?
Àwọn ọmọ iṣẹ́ ni.
Àwọn ọmọọṣẹ́ rẹ tó nǹkan ṣẹ́?
Tí ń ṣiṣẹ́ dé tí ń da màlúù.
Wọ́n da màálù. Ta ló ní màálù?
Wàlá ní màlúù.
Ìwọ ló ní màálù. Wọ́n da màálù rẹ àbí? Ibo náà ń gbé?
Lọ́dọ̀ ibi gẹ́gẹ́.
Sọ̀rọ̀ òkè, ọ̀rọ̀ mi lókè. Ibo náà ń gbé?
Gẹ́gẹ́ ń gbé.
Gẹ́gẹ́ ni wọ́n ń gbé. Wọ́n ń gbé ń tìrìn. Ẹ́ sọ̀rọ̀ òkè. Ẹ̀hẹ́n. Ṣé wọ́n ló ní ká pààyàn?
Wàlá yìí sọ bẹ́ẹ̀.
Ẹ ti pààyàn ti pẹ́ àbí? Ẹ ti pààyàn ti pẹ́, sọ̀rọ̀.
Àpáyàn.
Tó o bá jẹ́wọ́, ẹ nílò ẹ̀wọ̀n.
Àwa ibi la ṣe dàgbà, ibi ni la ṣe dàgbà.
Ẹ́?
Àmọ́ obìnrin níbí la ṣe dàgbà.
Ìbílẹ̀ ti dàgbà. Àwọn ilé nǹkan bọ̀lọ́ ti wá.
Ìmọ̀ wa á máa gbé ń da màlúù ni.
Yọ wá yọ lọ. Ọwọ́ àgbà sílé àbí?
Àgbà yín tí ń da màlúù ni.
Ọgbà tí ń da màálù. Ọwọ́ aná wọn sẹ́kẹ́ pààyàn.
Ìmọ̀
Ìwọ lọ rán. Jẹ́wọ́, jẹ́wọ́, ìwọ lọ rán. Jẹ́wọ́, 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 jẹ́wọ́. Wo ẹ̀wọ̀n bẹ́nu àfin o.
Kódà èmi náà ìmọ̀ aláàárọ̀ tí mo fẹ́.
Ọyá, fọ èdè rẹ sí ntọ́mú kọ́mú pààyàn. Ọyá, mo fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Yá, bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀. Ẹ̀yin ìka burúkú yìí. Ọyá, bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀, kí ló mú kọ́ pààyàn?
Òun náà gbọ́ Yorùbá.
Ọgbọ́ Yorùbá àbí? Ọba máa fọ́ orí ẹ.
Ẹgbẹ́ lọ́wọ́ ọ̀gá. Ọgbọ́ Yorùbá.
Kí lorúkọ rẹ? Sọ̀rọ̀ òkè, òkè. Ọ̀bárù. Kí ló mú yín pààyàn? Ẹ́ kí ló mú yín pààyàn?
Kò sí tí ó ṣẹlẹ̀.
Ẹni tó ní nǹkan lọ́wọ́ ni eléyìí tó fi sọ́wọ́ yìí. Ẹni tó ní nǹkan lọ́wọ́ ni.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, aba, ẹ filẹ̀, aba, ẹ filẹ̀.
Ẹni lọ́wọ́ lè.
Ó yá, bọ́lá yẹn sọ̀rọ̀. Àwọn ilé wọn pààyàn, àwọn ọmọdé rẹ̀.
Wọ́n lè gbà, wọ́n lè gbà, wọ́n pààyàn ní wọ́n pàwọn ní wọ́n pa nìkan wọn. Wọ́n lè gbà.
Sọ́yìn, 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 sọ́yìn.
Aláwọ̀ náà ní ẹrú kan lórí wọn.
Ó yá, ó yá, kí ló ń kọ rẹ? Bọ́ kí ni ọwọ́ rẹ lẹ̀. Bọ́, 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 bọ́ kí ni ọwọ́ rẹ bọ́, bọ́, bọ́.
Àwọn tí bá lọ́wọ́ yìí, olóńdè ni.
Bọ́, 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 bọ́. Tú kìíní yẹn. Báńkùsì.
Eléyìí Ẹ yọ kúrò lọ́wọ́ rẹ̀.
Bọ́, bọ́, bọ́.
Iṣẹ́ ni kíní.
Fún ẹni kọ́ bọ́.
Iṣẹ́ ni. Ẹ jùlẹ̀ kọ̀ǹfàmù ní kíní eléyìí iṣẹ́ ni. Àhán lásán yìí iṣẹ́ ni. Olóńdè ni.
Aba filẹ̀.
Nǹkan bẹ lápá rẹ̀, nǹkan bẹ lápá rẹ̀ ló fẹ́ yọ. Nǹkan bẹ lápá rẹ̀, sẹ́tì lápá ẹ̀, ẹ wá pẹ́. Nǹkan bẹ lápá rẹ̀. Nǹkan bẹ lápá rẹ̀ ló fẹ́ yọ.
Ó yá, bọ́, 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 bọ́.
Sẹ́ẹ̀rì apá ẹ̀, ẹ wá pẹ́. Ẹ wá pẹ́, ẹ wá pẹ́, ẹ wá pẹ́, ẹ wọ́n tó sọ wá pa. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀.
Gbogbo àwọn ẹlẹ́dùn àwọn
Nǹkan bẹ́ẹ̀.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ẹ má fọwọ́ kan gbogbo àwọn tí ń bọ́ lẹ́wọ̀.
Ẹ filẹ̀.
Iṣẹ́ kiri bàbá sẹ̀ kọ̀ǹfàmù ní bẹ lọ́wọ́ wọn. Nítorí oògùn burúkú
Ẹ má fọwọ́ kan gbogbo. Ẹ má nà wọ́n.
Lẹ́yìn pé kínní ìfẹ́ ìdájọ́ òdodo, a sì fẹ́ Fúlàní lágbègbè wa.
Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti jáde jáde. Ẹ dáwọ̀ ẹ̀yà ajá farabalẹ̀ kálẹ̀ ẹ̀jọ́ ẹ̀.
Ẹnjìníà.
I'm going live. I should stop it.
Ẹ bọ́ sílẹ̀, ẹ bọ́ sílẹ̀, ẹ sọ kalẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ní ó wà unfortunate and nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ nítorí mo mọ láwọn èèyàn ṣe ń pè mí pé orú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, kò sí nǹkan tí ìjọba máa ṣe ń bẹ̀rẹ̀. Unfortunately, ẹni tó kú ó ti kú, ó dẹ̀ wà unfortunate, but what we can do is.
To make sure that the man gets, the family gets justice. And mo ti bá ọ̀gá ọlọ́pàá sọ, and he has promised us that they will do their best to make sure that justice is done. Àwọn Fúlàní, ẹni tó ṣe ó dà kí wọ́n ní wọ́n ti mú nílẹ̀. Wọ́n ti kó wọn lọ station. Wọn ò ní release wọn.
Inshallah. Ẹ ṣé bàbá.
Ó dẹ̀ ti sọ pé wọn ò ní irú ìṣẹ̀lẹ̀ yìí, àti jẹ́ kó ṣẹlẹ̀. Ó wà unfortunate pé ó ṣẹlẹ̀ báyìí. You understand? And Ọlọ́run máa help the family, and I know whatever help we can do to help the family, we will try our best. Ṣùgbọ́n ọlọ́pàá ti fi yé wa wípé ọ̀rọ̀ yìí ò ní jẹ́ ìkànnà àwọn ọ̀rọ̀ tó jẹ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí a rí nǹkan kan nípa ẹ̀, wípé eléyìí o, òun máa máa brief mi concerning gbogbo ìgbésẹ̀ tó bá gbé, wípé òun á make sure the family. Nǹkan tá a kàn máa sọ náà ni wípé it's unfortunate, you understand? Our help ní láti lè help, but kò sí wàhálà. Ọ̀gá ọlọ́pàá ti sọ fún wa pé wọ́n máa kó wọn lọ, wọn ò ní release wọn, and that they will be charged to court, because a ní láti kọ́ àwọn èèyàn lọ́gbọ́n pé ẹ lè gbé máa pa àwọn èèyàn, ẹ lè gbé máa pa àwọn aráàlú wa. You understand? And it's unfortunate. That's all I have to say. But he has promised that we will justice will done and we will follow up. He has promised me torí pé a máa follow up, àwọn ọgbọ́n máa sọ fún wọn ní ọ̀rọ̀ yẹn ṣe lọ. The family, ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run á fi òkú wọn ra ìlú.
Àbábá ikú wọn lẹ̀. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin kan sápò lọ́wọ́ ọlọ́pàá ẹ̀mí.
A máa tún lórí station yìí. Máa post ẹ̀ sórí social media. Nígbà yìí wọ́n ti ń gbé wọn lọ sí ìlú Ìbàdàn. Àní wọn ò lè fi wọ́n lẹ̀. Ẹ tilẹ̀kùn àfi o.
Wọ́n lè tú wọn lẹ̀.
Ọ̀gá wọn ti lọ wọlé.
Ọ̀gá.
Ọ̀gá àwọn Fúlàní ti lọ wọlé.
Ní ìbá karabọ̀ yìí, wọ́n tú wọn lẹ̀. Ẹ gbélé gbọ́.
Kò ní tú wọn lẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn.
Àlékèsè lè yàtọ̀ sẹ́. Ẹ gbélé gbọ́. Ẹ gbé ilé gbọ́.
Ọlọ́pàá jọba fún wọn lẹ̀ gbogbo sẹ́nà láti
Sá.
Ẹni náà ló pààyàn láwùjọ òun ló pààyàn lẹ́ẹ̀kejì.
Lọ́mọ yẹn náà.
Ó ti di Yorùbá lọ́dọ̀ tó sọ̀rọ̀ ọmọ dáadáa. Ó ti di Yorùbá lọ́dọ̀ wọ́n rí dáadáa lórí ẹ̀kẹ́ títí báyìí. Yorùbá ni.
Hello, ṣé ẹ ti kó lé? Ẹ ti kó lé? Ẹ̀hẹ́n, ok, ẹ má pẹ́ mọ́, mo fẹ́ kú. Bí wọ́n ti kó wọn lọ sí station.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.